Akínṣọlá Àbáyọ̀mí Amóni o, wọ́n ń ṣọjọ́ ìbí lónìí on the 19 April lọ́jọ́ tàbí wọ́n sáyé. Àṣàbí ẹja jọ lọ, kájọ débẹ̀ o, ká lọ bá wọn dúpẹ́. Àbáyọ̀mí Amóni ọmọ Àbàtà Akínṣọlá, happy birthday to you, long life and prosperity o. Ìgbà ọdún ọdún kan ní Àbáyọ̀mí fèyí ṣayọ̀ kẹ̀pẹ́ láyé. Ẹ ò ní fọdún èyí ṣòpin. Àmín. Ẹ ò ní kánjú kú, ẹ ò ní ṣàìsàn, ẹ ò ní mọ sáré ọmọ. Ohun tó ń dùn yín nínú kò ní pa yín lẹ́kún, ẹ ò ní fọdún wọdún. Ọdún tó bọ̀ á bá ẹ lálàáfíà, ẹ ó tún ṣẹ̀mí ní ìrọ̀rùn gbẹdẹmukẹ́. Ọjọ́ òní dùn ó lárinrin, àdúpẹ́. Ọjọ́ òní dùn ó lárinrin, àdúpẹ́. Olóríire òní dá o, kó bọ́ síta kó wá jó. Àṣàbí mo kí ẹ kí ẹ, fèyí ṣayọ̀ bàbá rẹ̀, àṣeyí ṣàmọ́dún o. Wọn kó wá mo ní ẹni rẹ̀ lẹ́yìn ju àánú wá ló lẹ̀ yí pẹ́pẹ́ wá pẹ́ láyé ju fàdà ẹ ọkú wá mo ní ṣáàmì. Ọjọ́ òní dùn ó lárinrin, àdúpẹ́. Ọjọ́ òní dùn ó lárinrin, àdúpẹ́. Àbáyọ̀mí fèyí ṣayọ̀ ọmọ Albert Akínṣọlá náà ní ìńkèsí o, ọmọ wọn lẹ́gbàá Aláké, ìmọ̀ iléeṣẹ́ nìyí àkólára àjèjì. Gbogbo èèyàn tí ń lọ sẹ́gbàá Aláké, ẹ jọ̀ọ́ ẹ bá mi kí promoter tèmi olóríire, ọmọ Lísàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ erin jogún ọlá o, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ni wọ́n ń koríki àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yìn lọ́ọ́ máa ṣẹ́sì mọ́mi kíkan kíkan, ọmọ yúnmu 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 lòrò òkè, ọmọ Aláké nìyí, ọmọ àgbòjò lọ́wọ́ ogun. Ẹ̀gbá nìyí, ọmọ onígbẹ̀dú àlùlà, ọmọ onígbẹ̀dú àlù lówó lọ́wọ́. Ẹ̀gbá ló ní báyìí sí o. Ẹ̀yin lẹ́ni bá wà, ẹ̀yin lẹ́ni bá wà ní tẹ̀yìn. Bí kan bá ń sọ pé báyìí sí, ìkejì á máa ní bá wà, bá wà, bá wà náà ni. Ọ̀nkú Àbáyọ̀mí o, ẹ ṣọdún ọdún yìí, ẹ ó tún ṣẹ̀mí sí lágbára lọ́lá Ọlọ́run Ọba. Tí wọ́n bá wá ń béèrè pé ta ló ń kì í gbèjègbèjọ, ẹ máa sọ pé mi ni. Èmi Àṣàbí ọmọ orílẹ̀ ẹni á yọ́nú sí. Ìgbòrè sanilé bàbá mi tán ti bí mi lọ́mọ, owó òdùrú tún ni mí, ọmọ àṣòro gbìmọ̀. Ọjọ́ òní dùn ó lárinrin, àdúpẹ́. Ọjọ́ òní dùn ó lárinrin, àdúpẹ́.